Fídíò Ẹniọlá Sisi Alágbo threesome fídíò ẹ̀ tẹ́ ń wá kiri, òun rèé.
Baby, look here.
Bá mi ṣe.
Mo ń bẹ́ iṣẹ́ náà. Èmi náà fi fídíò tèmi náà sí.
Relax. Relax.
Ṣé ẹ̀dẹ̀ ti rí? Kí lẹ tó ń wá kiri? Kí lẹ̀ ń wá fídíò ẹ̀ fún? Ṣé ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ pàdánù àbí? Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára nínú gbogbo yín náà. Ẹni tí tiẹ̀ tún burú ju tiẹ̀ lọ wà, torí pàṣírí yín ò tí ì tú ta. Ó ní ẹni tí tiẹ̀ burú ju ti Ẹniọlá yìí lọ, ó wà nínú yín bọ̀, torí wípé Ọlọ́run ò tí ì ṣetán tí ó tú àṣírí yín. Ẹ má pàdánù, ẹ má fi rònú pa. Òun ló ní ayé ara ẹ̀, àbí? So n tó dẹ̀ wú ló ṣe. Ok, nígbà tí wọ́n sọ̀rọ̀ sí i, tó bá jẹ́ wípé ẹ bá lórí àwọn black app kan tó jẹ́ wípé bóyá wọ́n ti máa ń wo àwọn sex film, ẹ wá rí tó release àwọn fídíò ẹ̀ síbẹ̀, àwọn èèyàn sáà wà tó ń ṣe, àwọn ọmọ tí yín náà wà tó ń ṣe. Ẹ kàn tí ì rí àwọn fídíò wọn gbòòrò ni. Àwọn ọmọ yín tí wọ́n ń ṣe hook up nǹkan kan yẹn, wọ́n wà tí wọ́n ń ṣe. Tọ́ pé àwọn èèyàn ní fídíò wọn lọ́wọ́ tó pọ̀, wọn tí release ẹ̀ ta torí pé wọn ti ṣetán tí wọ́n á lọ sílé ọkọ, so that àwọn tí wọ́n ó tẹ̀ tí wọ́n náà ò tí ṣetán tí wọ́n á gbé fídíò yẹn síta. Ó ní ẹ̀jẹ̀ ní ò jẹ́ kẹ́ tí mọ̀ wípé àwọn ọmọ tí yín náà ń ṣe, àwọn àbúrò yín ń ṣe, àwọn àbúrò ọkọ yín ń ṣe, àwọn ìyàwó yín ń ṣe, àṣírí wọn ò tí ì tú síta ni. Kí lẹ fẹ́ pẹni ẹlẹ́ni fún? Ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀, òun ló la yé ara rẹ̀. Ní tó wù ú ló ṣe, bá dẹ̀ pé ọkọ ẹ̀ náà bẹ́ẹ̀. So kí mi ò wá mọ tiwa táwa máa yọnu sí pé bóyá ẹnìkan ṣe threesome, ó ṣe foursome, kò bá ṣe six some, ní tó wù ú ló ṣe. Ẹ ṣáà ti rí. Èmi da picture yẹn bo fídíò yẹn lójú ni o. Mo mọ̀ pé ẹ mọ̀ message mi pé ẹ fẹ́ wo full ẹ̀, mi lè release ẹ̀ fún yín. Ṣùgbọ́n kí lẹ fẹ́ gbà níbẹ̀? Kí lẹ fẹ́ gbà níbẹ̀? Já kú ń bẹ̀ jàre. Ẹ wá nǹkan míì ṣe. Ìtẹ́yìn náà ń ṣe báyìí, ìtẹ́yìn náà ń ṣe ní kọ̀rọ̀ ju tó tẹ́ rí yìí lọ, ìtẹ́yìn ṣe ń kọ̀rọ̀. Bí wọ́n ṣe ń bá ẹlòmíì, tí wọ́n ṣe ń la ẹlòmíì ní ẹ̀pọ̀n, bí wọ́n ṣe ń kó fún un bẹ́ẹ̀ lòmíì bá, bí ìyá mi bá rí bí wọ́n ṣe ń jẹ ọmọ ẹ̀ ní ẹ̀pọ̀n, ó lè pa á. Bọ́kọ mi bá rí bí wọ́n ṣe ń jẹ ọmọ ẹ̀ ní ẹ̀pọ̀n, ó lè pa á. Bí ọkọ mi bá rí bí wọ́n ṣe ń bá ìyàwó òun sùn. So kí wá ní tí ẹ wá ń tú àṣírí ọmọ ọlọ́mọ fún? Ẹ ṣáà ti gbọ́ sound yẹn. So ẹ ti rí ní tẹ́ ẹ fẹ́ rí. Ẹ kájọ gbà láàrin ara wa pé ní tá a jọ fẹ́ rí láti rí yẹn o. Ẹ ti rí lọ́dọ̀ mi àbẹ́ ẹ ti rí, ẹ ti wò àbí? So ẹ kúrò lórí ọ̀rọ̀ Ẹniọlá Sisi Alágbo. Àwọn àgbo tó ń tà ní ẹ tún lọ bá rà. Wọ́n ló bá sì fún yín láǹfààní. Ẹ bá lè bá sọ, tó bá sì tún fẹ́ yín náà ṣe, kò sí wàhálà. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi. Ẹ kúrò lórí ẹ̀, ẹ kọjú mọ́ ti yín. Ní ìbára wọn tá a ṣe threesome fún á ṣe.
Adé wá mi wá o, èmi ò lè dáyé ṣe.
Bẹ́ẹ̀ ni o, ewé ń jẹ́, òògùn ń jẹ́, ṣùgbọ́n Elédùmarè gbé agbára fún àwọn kan nínú ayé láti máa tú àti láti máa dè, bẹ́ẹ̀ láti máa fi sọmọ aráyé lóore. Yèyé Ọ̀jẹ̀kẹ́mi Mọ́rọ́mọkẹ́ Atáyẹ̀sí Ọ̀jẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin, ìyá ẹgbẹ́ ìṣègùn gbogbo orígun Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tún ní ìyálóde ìṣègùn Ọ̀yọ́ tí Elédùmarè ń lò láti kápá gbogbo ìdojúkọ tó bá dé bá ẹ̀dá lókè èèpẹ̀. Irúfẹ́ ìṣòro wo ní tiẹ̀? Àìrọ́mọbí ni àbí àìróyún ní? Iṣẹ́ rẹ tí ò lọ déédé, bí ọkọ ọ̀run àbí ìyàwó ọ̀run bá ń dà ọ́ láàmú, yíya ẹgbẹ́ ni tàbí dídi ẹrù ẹgbẹ́, ẹ̀yin fẹ́ ṣe ifá ni àbí ẹ fẹ́ tẹ ifá, pábánbárì ní ṣíṣẹ́ fàájẹ́ tí ọ̀nà ẹni ó sì máa là wà. Máa rájẹ́ jẹun, Bí o bá kẹ́fìn pé ọmọ omi ní ọ́ tàbí ọmọ rẹ wá sí Ọ̀ṣun gbé kòkò kalẹ̀, yóò sì ọ́ láǹfààní púpọ̀. Bí ìwọ bá ní ìbálòpọ̀ lójú oorun, bóyá ìrọ̀wọ́ mú ló ń sì wọ́n ni, èyíkéyìí ìṣòro yòówù tó lè mọ́ bọ́ fínra lókè èèpẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kéré níwájú Olódùmarè nípasẹ̀ màmá wa tẹ́lẹ̀dùmarè ń lò láti ṣẹ́ onírúurú ogun wọlẹ̀. Yèyé Ọ̀jẹ̀kẹ́mi Mọ́rọ́mọkẹ́, ìyálóde ìṣègùn Ọ̀yọ́, atáyẹ̀sí ọ̀jẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀hẹ́n, òkè òkun lẹ́yìn wà ní àbí Nàìjíríà, ẹ máa bọ̀ nílùú Ọ̀yọ́, iṣẹ́ yẹn sì lè kàn yín lá níbikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n wà ní dojúkọ LA Primary School, Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin, tàbí kẹ́ ẹ pè wọ́n 08160987647 tàbí 09129933265. Má dákẹ́ mọ́lẹ́ o, ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Ẹ kàn sí ọ̀dọ̀ ìyálóde ìṣègùn Ọ̀yọ́ lónìí ká ẹ sì rẹ́rìn ayọ̀.